Nǹkan ti wá dójú ẹ̀ tó ti kọjá, ó ti fẹ́ kọjá àfaradà o. Ṣé ẹ tún gbọ́n tó tún ṣẹlẹ̀ lónìí nídàájí òní ní nǹkan bí ọwọ́ aago 3 lọ́wọ́ òru? Àwọn ẹranko yìí, terrorist, wọ́n tún ya bo ìlú kan. Ẹ wàá mọ̀ tí wọ́n ṣe bí wọ́n ṣe dé. According to ìròyìn tá a rí báyìí, ó ní wípé wọ́n gba àgọ́ àwọn ọmọ ológun lọ. Kí ni wọ́n kọ́kọ́ jù síbẹ̀? Nǹkan adúgbàmù ni wọ́n jù ságọ́ àwọn ọmọ ológun. Kódà nígbà tí ń sọ̀rọ̀ yìí, àwọn ọmọ ológun mẹ́rin ni wọ́n ní wọ́n pa. Wọ́n kó àwọn ọ̀kadà táwọn ọmọ ológun tí wọ́n ń lò, wọ́n gbé lọ. Wọ́n sì tún ní wọ́n tún gbé gun truck, wọ́n gbé lọ. Ṣe rí pé nǹkan ti dójú ẹ̀? Wọ́n wá kó àwọn aráàlú tó wù wọ́n kó, wọ́n kó wọn lọ. Now, ìyẹn ìkan. Ẹ̀yin èèyàn mi mọ̀ bóyá ẹ rántí arákùnrin kan báyìí tí wọ́n porúkọ ẹ̀ ní Abba, tí wọ́n jí gbé, tó jẹ́ pé recently ni wọ́n padà gba bọ̀bọ́ yẹn sílẹ̀ lẹ́yìn ìgbà tí wọ́n san òbítíbitì owó. Do you know what? Ṣé ẹ mọ̀ pé àwọn tó jí gbé, wọ́n tún ń pè é, wọ́n ń sọ fún wípé àwọn monitor ìrìn àjò ẹ o? Ṣé ẹ rí pé nǹkan ti dé, nǹkan ti wọ̀lú Nàìjíríà? Kí ni essence èmi ní NIN, gbogbo nǹkan tá a wá ní ká máa register, ká máa ṣe, kí ni ìwúlò ẹ̀ báyìí nígbà tí terrorist, bandit tó bá lórí láyà lẹ́yìn ìgbà tí wọ́n gba millions of naira tán lọ́wọ́ èèyàn, tí wọ́n dẹ̀ tún pè wípé àwọn monitor ẹ o, ọwọ́ sì tún máa tún tó ẹ o? Ẹ̀yin ẹ̀ṣọ́ aláàbò DSS, kí lẹ̀ ń wò? Ibẹ̀ yẹn lẹ ní a ṣe registration ìjọba. Ṣerú àwọn yẹn kò yẹ kẹ́ ẹ mú wọn? Mo ṣe ń bọ̀ lórí ibẹ̀ yẹn náà. Now, ìmíì tó tún bẹ́ ń bì í, tó tún jẹ́ ìṣẹ̀lẹ̀ burúkú tó bà nínú jẹ́. Tẹ́ ẹ̀ bá gbàgbé, ní Borno, wọ́n jí àwọn èèyàn kan kó, 416 ni wọ́n jí kó. Wọ́n parade wọn, mo ṣètò lórí ẹ̀. Now, àwọn tó jí wọn kó, àwọn terrorist yẹn, ISWAP yẹn, wọ́n ti ń sọ fún ìjọba ń sìn wípé àwọn fún wọn ní 72 hours kí wọ́n wá san 5 billion, wípé tí wọn ò bá ti san 5 billion lẹ́yìn 72 hours, wípé àwọn ó shoot gbogbo wọn, àwọn ó pa wọ́n, pé last video táwọn dẹ̀ máa ṣe rèé, wípé kán tètè gbégbèsè os gbogbo wọn, àtọmọdé àtàgbàlagbà tí ń bẹ́nu, àtobìnrin tó ń bẹ́nu wọn, ìbọn làwọn máa gbé sí gbogbo wọn lọ́rùn táwọn ó pa wọn. Ẹ̀yin èèyàn, ṣé nǹkan ò ti fẹ́ dojúrú báyìí? Mo kí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa káàkiri gbogbo ibi tí ẹ ti ń wò wá. Ọ̀rọ̀ tó lọ náà ni o. Ṣẹ́rí lópin ọ̀sẹ̀ yìí, gọ́ngọ́ sọ ọ̀pọ̀lọpọ̀ nǹkan ló ṣẹlẹ̀, ṣùgbọ́n gẹ́gẹ́ bẹ́ẹ̀ tí wọ́n á lórí ìkànnì Àràbà, àwa ó gbìyànjú gẹ́gẹ́ bí ìlérí tá a ṣe láti máa fún yín ní update kẹ́ ẹ lè mọ àwọn nǹkan tó ń ṣẹlẹ̀, torí tíyẹn bá wà láyé tí ò bá mọ ohun tó ń ṣẹlẹ̀ nílùú tó ń gbé tàbá àdúgbò tó wà, ọlọ́mọ ṣèyàn ló kú ayé ni o. A tún ti gbé dé láti fún ẹ̀yin èèyàn l'update àwọn nǹkan tó ń ṣẹlẹ̀. Ẹ̀yin èèyàn wa nínú agboolé Àràbà, mo kí yín. Ẹ̀yin ojú tuntun náà tó sì jẹ́ pé ẹ ṣẹ̀ṣẹ̀ fẹ́ darapọ̀ mọ́ wa ní lágboolé Àràbà, ẹ̀yin náà ẹ káàbọ̀. Ṣùgbọ́n ẹ̀yin ojú tuntun ẹ bẹ́ẹ̀ ṣe ń wọlé àtẹ̀yin èèyàn wa tẹ́lẹ̀, ẹ má gbàgbé bá a ti ń ṣe, ẹ bá wa ṣí àwọn ètò yìí sí ọ̀gangan bíi táwọn èèyàn, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tí wọ́n ti lórí ọ̀fẹ́ láti rí, kán lè mọ ohun tó ń ṣẹlẹ̀ káàkiri ìlú. Ẹ já ṣe lóní kánmọ́kánmọ́. Ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ pẹ̀lú ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ní ìdájí mọ́wọ́ òru lónìí. Ẹ wo ìṣẹ̀lẹ̀ yìí burú jáì. Ìpínlẹ̀ Kwara náà ni o. Àwọn people yìí ò fi ìpínlẹ̀ Kwara lẹ̀ o. Ọba aláyé kan náà wọ́n tún jí gbé. Gangan sọ odidi ọba aláyé wọ́n jí gbé. Ṣùgbọ́n bó ni wọ́n ṣe jí bàbá yẹn gbé, wọ́n yàn nàná gbogbo ẹ̀ náà fẹ́yìn náà. Now, láàárọ̀ kùtùkùtù òní ní nǹkan bí ọwọ́ aago 3 ni wọ́n ní àwọn bandits, àwọn terrorist Boko Haram, faction Boko Haram kan ni wọ́n pè wọ́n, ni wọ́n ya wọ ìlú kan tí wọ́n pè ní Kimaji nípínlẹ̀ Kwara, ní Kaiama Local Government. Ibẹ̀ nìṣẹ̀lẹ̀ yẹn ti ṣẹlẹ̀. Wọ́n ní bí wọ́n ṣe wọnú ìlú, wọ́n bẹ̀rẹ̀ sí ní yìnbọn simultaneously, pé bí wọ́n dẹ̀ ṣe wọnú ìlú tí wọ́n yìnbọn simultaneously, àwọn ọmọ ológun náà dìde. Kì í ṣe pé àwọn ọmọ ológun wọn gbégbèsè, wọ́n dìde, wọ́n jọ fèsì ara wọn. Kódà ń bi tọ́rọ̀ yẹn lè dé 2 hours, more than 2 hours ni wọ́n fi jọ fìbọn fèsì ara wọn tí ìbọn ń ró ní kòsẹ́kòsẹ́. Ṣùgbọ́n ní bí wọ́n ṣe kọ́kọ́ wọ inú ìlú yẹn, tí wọ́n débi táwọn ọmọ ológun ń dúró sí, wọ́n ní nǹkan abúgbàmù ni wọ́n kọ́kọ́ jù sí àgọ́ àwọn ọmọ ológun, pé ní tí wọ́n ṣe yìí, ó ti kọ́kọ́ weaken àwọn ọmọ ológun. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn kan láàrin wọn ti farapa. Wọ́n ní wọ́n ṣe wá bẹ̀rẹ̀ sí ní dáná ìbọn nìyẹn, débi wípé Ọ̀kadà tí wọ́n kó lọ kì í ṣe díẹ̀ táwọn ọmọ ológun ń lò. Bákan náà, gun truck náà, according to ìròyìn tó tẹ̀ wá lọ́wọ́, wọ́n tún jí gbé lọ. Now, ẹ máa wo ó, ẹ máa wo ó, onílé yìí o: "Terrorists overrun Kwara community, kpai four soldiers among several residents in early morning raid." Ẹ wá mọ tó burú jáì, wọ́n ní wọ́n ti kọ̀wé sílùú yẹn tẹ́lẹ̀ bí ọjọ́ bíi 2 kó tó di pé wọ́n wá kọlu ìlú yẹn láàárọ̀ òní tí ṣe ogúnjọ́. Wọ́n kọ̀wé sí wọn pé they are coming. Ìgbà tán ti wá rí pé òru dúdú tí ò sí nǹkan kan òní, wọ́n ya wọlé. Wọ́n ròyìn bí wọ́n ṣe pọ̀ tó. Now, ọ̀rọ̀ security ìlú yìí, ó ti wá kọjá àfaradà báyìí. Ẹ máa gbọ́ o: "A group of terrorists in the early hour of Monday invaded Kimanji community in Kaiama Local Government Area of Kwara State, kpai at least four army, leaving local vigilante.
Ẹ ǹlẹ́ o, inú ilé ibi tẹ́ ẹ ti ń gbọ́ mi, a kú ọjọ́ mẹ́ta. Ìyá gbogbo yín rèé o. Àwọn nǹkan oríṣiríṣi tá a mú wá ní ewé ń bẹ bíi tàtijọ́ o. Ní téèyàn bá wá, òun ni ó rí o. Èèyàn sì máa wáyé lèèyàn fi máa ráyé. Ìwọ tó fẹ́ ṣàyẹ̀wò sọ̀rọ̀ ìgbésí ayé rẹ, tó fẹ́ àbọ̀ dífá, àbọ̀ dífá. O fẹ́ ṣèbéèrè kan, ọ̀rọ̀ rẹ rú ọ lójú, ẹlòmíì èèwọ̀ rẹ̀ ni ó máa jẹ. Ẹ wò ó, àwọn nǹkan oríṣiríṣi ní eléyìí fún ti cholesterol, eléyìí ọṣẹ ìyọnú, eléyìí ọṣẹ òkìkí, eléyìí ọṣẹ ajé, àwẹ̀ ríre, ṣemí kó o kú, ọṣẹ àtúndè, nǹkan ìyọnú, ìparẹ́ ìyọnú. Eléyìí fẹ́ni ó bá ní kọ́, kì bá jẹ́ kọ́ fèrè, kò bá jẹ́ kọ́ tó ti pẹ́, kò bá já wùbí ikọ́ fèrè. Fún àlàyé kúnkún, ẹ pè mí o, kí n lè sọ nǹkan mi ń bẹ tá à ní rántí nǹkan pọ̀. Nọ́mbà mi ní 08059856632, 08059856632, 080 lẹ́ẹ̀kan sí 59856632.
Critically injured and abducted several residents after overpowering security operatives. Gẹ́gẹ́ bí mo ti sọ síwájú, wákàtí 2 ó lé ni wọ́n fi jọ dojú ìbọn kọra wọn. If you see what is going on now, ẹ máa rí i pé ọ̀rọ̀ yìí gan psychologically, ṣé kò ti rẹ àwọn ọmọ ológun? Òní àkọlù lónìí, àkọlù lọ́la. Now, èmi ó sì béèrè béèrè kan: agreement tó wà láàrin orílẹ̀-èdè Nàìjíríà pẹ̀lú Amẹ́ríkà, kí ló dé tí àkúkú wá sọ agreement yẹn di wípé káwọn ọmọ ogun Amẹ́ríkà gan kí wọ́n wọlé? Kí ló dé tó jẹ́ pé training lásán la agree lé lórí? Kí ló dé tó jẹ́ training lásán? Why táwọn náà kú ṣe gbébọn wá ká yanjú àwọn people yìí lẹ́ẹ̀kan? Are we truly sáfẹ́ ṣẹ́gun àwọn people yìí? Bó kàn jẹ́ pé ròyìn kan náà jáde lọ́jọ́ Sátidé níbi tí ọ̀gá ológun, retired major general, defence minister, tó ti ń sọ wípé àwọn fẹ́ kó àwọn ọmọ ológun Nàìjíríà 200 lọ sórílẹ̀‐èdè Turkey láti lọ fún training, àwọn special squad, pé wọ́n lọ fún training ńbẹ̀. Ṣùgbọ́n kí wọ́n tó dé ńkọ́? Kí là ń wò látijọ́? Kí ló dé gan? Kí ló ẹ get? Kì í ṣe pé bóyá ìjọba ò gbìyànjú, ṣùgbọ́n tí àbá tí ì rí result, tá àti rí lè ṣẹ́gun, ìgbìyànjú yẹn ò tí ì tó. Ojoojúmọ́ là ń pàdánù àwọn ọmọ ogun. Ẹ̀yin èèyàn, ó burú jáì o. Now, ẹ wo ohun tó ṣẹlẹ̀ nípínlẹ̀ Kwara yìí báyìí. Ìfẹ́lódùn náà ni o, Ìfẹ́lódùn ni o. Ọba aláyé, wọ́n ṣe kí ni? Wọ́n lọ kọlu ìlú yẹn. Now, ṣe wá rí tó wá burú jù lórí ọ̀rọ̀ tó ń ṣẹlẹ̀ yìí, pàápàá nípínlẹ̀ Kwara? Bàbá tí wọ́n jẹ́ ọba aláyé yìí, ìyẹn ọba Salman Ọlátúnjí Àwẹ̀dá ní Ìfẹ́lódùn náà ni wọ́n lọ ká mọ́. Ṣùgbọ́n nǹkan kan jọ mí lójú lórí ọ̀rọ̀ yẹn. Wọ́n ní àwọn tí wọ́n ń wa kùsà lágbègbè yẹn, wọ́n ní wọ́n wá bá bàbá yẹn lọ́wọ́ àárọ̀, tí wọ́n wá kí wọn, tí wọ́n ní wọ́n gbé owó wá fún kábíyèsí. No, ẹja béèrè, ẹ má bínú, owó kí ni wọ́n wá gbé fún kábíyèsí? Ìbéèrè yẹn náà ó wà important. Wọ́n ní báwọn ẹranko yìí sì ti dé lọ́wọ́ alẹ́ tí wọ́n dé báyìí, the first thing tí wọ́n kọ́kọ́ béèrè lọ́wọ́ kábíyèsí ó ní pé owó tí wọ́n wá gbé fún yín, owó tó gbé fún yín, owó tó ń bẹ lọ́wọ́ yín dà? Láfítà àgbà tí wọ́n gba owó yẹn, wọ́n ò fi bàbá lẹ̀ o. Wọ́n adopt bàbá yẹn, àbúrò bàbá pẹ̀lú àwọn èèyàn kan, wọ́n kó wọn lọ.
Now, iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Kwara wá fi ọ̀rọ̀ kan síta ń sọ pé àwọn ti arrest àwọn èèyàn 42, wípé immediately tí wọ́n lọ attack bàbá yẹn, tí wọ́n tà wọ́n lólobó, làwọn ti bẹ̀rẹ̀ sí ní lo drone láti capture gbogbo area bí tíṣẹ̀lẹ̀ yẹn ti ṣẹlẹ̀, pé along the process làwọn lórí ọ̀fẹ́ láti rí àwọn 42 mú, àwọn miners, wípé bọ̀ the only thing táwọn ò lè sọ ń bẹ̀ báyìí ni wípé bóyá àwọn táwọn arrest yẹn, bóyá wà nú àwọn tí wọ́n wá adopt bàbá àbí wọn ò sí mẹ́, báwọn ò lè sọ. Ṣùgbọ́n in connection of àwọn tó wájú bàbá gbé, àwọn ti arrest 42. Now, èmi sì ń béèrè béèrè kan: ṣé àwọn tó bá fẹ́ wa pùsà, tí wọ́n bá ti wá rí bá ọba aláyé lágbègbè, láwọn agbègbè yẹn, sáwọn ọba aláyé ní ń gbowó lọ́wọ́ wọn? Ẹ má gbàgbé, gbogbo ohun tó tí wọ́n fi wojú mọ́ gbogbo bẹ̀yẹn náà ni nǹkan àlùmọ́nì tí wọ́n ń rí jí wà ń bẹ̀. In order láti lè jẹ́ kó wà yìí sì fún wọn, ó ní wọ́n fi ń lé gbogbo àwọn èèyàn kúrò ládùúgbò yẹn o, so that kò ní sẹ́ni tí ó di wọn lọ́wọ́. Now, wọ́n ní wọ́n wá gbowó fún bàbá láàárọ̀, ó dọ̀wọ́ alẹ́, wọ́n kó mọ́dé, wọ́n bá bàbá. Kódà ń bi tí gbogbo àwọn tí wọ́n ní wọ́n adopt, tí wọ́n jí kó mọ́ bàbá, àbúrò bàbá tán ló wà mẹ́. Wọ́n nígbà tó dé level kan tẹ́ nìyẹn tí bàbá ò lè rìn mọ́, ẹ yá tètè pa mí bì. Wọ́n ní wọ́n sì pa wọ́n á mú bàbá yẹn tó jẹ́ àbúrò ọba láyé, ọba àwẹ̀dá yìí, wọ́n so òun mọ́gì ń tiẹ̀, wọ́n wá mú ọba wọgbó. Now, nígbà tí ń sọ̀rọ̀ yìí, àwọn family ọba aláyé tá à ń sọ yìí, àwọn ti announce wípé wọ́n ti pe àwọn o, pé wọ́n ní 400 million làwọn máa gbà káwọn tó fi ọba aláyé tí wọ́n jí gbé lẹ̀. The same ìpínlẹ̀ Kwara yìí, attack tó wáyé láàárọ̀ òní, ìpínlẹ̀ Kwara náà ni. Ṣe é pé technically wọ́n ti sọ Kwara di Borno? Wọ́n kàn operate freely bó ṣe wù wọ́n bẹ̀ ni. Ìjọba sì ń bẹ ń Kwara. Ok o, ṣé bá ti ń wòran báyìí? Now, ẹ wá tún wò yìí tó tún wá burú jáì yìí. Tẹ́ ẹ bá gbàgbé, ní Ngoshe nípínlẹ̀ Borno, ìlú kan bẹ́ẹ̀nbẹ́ẹ̀ tí wọ́n ti ààrẹ tí wọ́n ti lọ jí àwọn èèyàn 416. Tẹ́ ẹ bá bóyá ọ̀sẹ̀ tó lọ àbí bí ọ̀sẹ̀ bíi 2 tó lọ, ó ní wọ́n parade àwọn èèyàn yẹn. Now, ẹ máa wo picture tẹ́ ń wò lẹ́gbẹ̀ẹ́gbẹ́ yìí, picture tẹ́ ń wò yẹn, kódà fídíò ni, ṣùgbọ́n mi ò ní lè play fídíò yẹn. Èdè Haúsá ni wọ́n ń sọ, ṣùgbọ́n àti ráwọn tó ti bá wa interpret ẹ̀ sí Yorùbá. Ẹ máa gbọ́ o. Àwọn Boko Haram, wọ́n fún ìjọba Nàìjíríà, wọ́n láwọn fún wọn ní 72 hours pé kí wọ́n kó 5 billion wá fún àwọn 416, pé àwọn tí wọ́n ti pe àwọn, àwọn ti jọ sọ̀rọ̀, pé ìjọba ti make demand díẹ̀. Bí wọ́n ṣe ń sọ nìyẹn o. Àwọn náà dẹ̀ ti make demand àwọn fúnjọba, wípé bọ̀ láti gbà yẹn àwọn ò gbọ́ nǹkan kan, wípé àwọn wá fún wọn ní last one, pé fídíò tí wọ́n sì padà rí rèé lẹ́yìn ọ̀rọ̀ yìí tí wọn ò bá tètè move kíákíá, pé owó táwọn fẹ́ gbà lórí àwọn èèyàn táwọn kó yìí, 416, àwọn fẹ́ gba 5 billion, wípé àwọn wá fún wọn ní 72 hours kí wọ́n fi wá fulfil promise, kí wọ́n kówó wá, pé bí bẹ́ẹ̀ kọ́, àti gbogbo àwọn ọmọdé tí ń bẹ láàrin wọn o, àtobìnrin àtọkùnrin o, gbogbo wọn làwọn ó pa lẹ́yọ kọ̀ọ̀kan, pé báwọn ó sì gbébọn tẹ̀ wọ́n lọ́rùn rèé táwọn èèpa wọn. Ẹ wàá mọ̀ tó burú jáì ni wípé gbogbo àwọn ẹranko tí wọ́n ń ṣe rándanrandan yìí náà, inú ìlú yìí náà náà wà o. Kì í ṣe pé wọ́n kó wọn lórílẹ̀‐èdè míì o. Even gbogbo àwọn ìpínlẹ̀ táwọn people yìí tí wọ́n ti ń rọ́wọ́ mú, kódà gbèmí ní gbogbo camp wọn, ṣàṣà làwọn tí ò mọ bẹ̀. Ẹ̀yin ẹ wo oríṣiríṣi àwọn aráàlú náà, pàápàá jùlọ lópin ọ̀sẹ̀ tó kọjá yìí. Mo lè record bí oríṣi ọ̀nà mẹ́ta àwọn aráàlú tí wọ́n mú, tí wọ́n ń kó supply lọ fáwọn ISWAP, Boko Haram yìí. Obìnrin ń bẹnu wọn tá a rí wọn tí wọ́n borí dẹ́dẹ́. Ẹ̀yẹn wílé àwọn eléyìí sìn, àwọn borí dẹ́dẹ́, ṣùgbọ́n bòrí wọn ìborí wàhálà ni. Àwọn ni wọ́n ń supply àwọn Boko Haram yìí láwọn nǹkan tí wọ́n ń lò, oúnjẹ ní gbogbo àwọn nǹkan tán náà fi. Kódà wọ́n tún supply wọn ní, kí ni wọ́n ń pè é, solar pumping machine. Àwọn ni wọ́n torí ẹ̀ tẹ́ bá ń wo ọ̀rọ̀ pé wọ́n ń jíyàn gbé, wọ́n ń ṣe kinní kan yìí lókè ọya, they've seen that as a business. Àwọn aráàlú gan fúnra wọn ní àwọn agbègbè yẹn, àwọn gan gbàgbọ́ pé àwọn náà ń benefit nínú bí àwọn Boko Haram, ISWAP yìí, bandit, bí wọ́n ṣe ń operate, torí wọ́n fáwọn náà ní contract: ẹni tí ó gbóúnjẹ lọ fún wọn, ẹni tí ó gbóògùn lọ fún wọn, ẹni tí ó ra ọta, tí ó gbébọn, tí wọ́n pack ẹ̀, tí wọ́n gbé lọ fún wọn. Òun làwọn ọ̀gá ológun fi sọ̀rọ̀. Even lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, ẹ máa rí pé logistic whatever wọn, àwọn ológun, They are really doing a great job in that aspect. Gbogbo àwọn supply tó máa lọ tó ń dọ́dọ̀ wọn tẹ́lẹ̀, wọn ìjẹ́ ó dọ́dọ̀ wọn mọ́. Now, ẹ̀yin ẹ wo ọjà Jẹ̀lí, ṣé Jìlí ni tí wọ́n lọ ju bọ́ǹbù lù? Ọ̀gá ológun sì tún repeat ẹ̀ wípé bọ́ǹbù táwọn lọ jù síbẹ̀ kì í ṣe mistake, àwọn mọ̀ọ́mọ̀ lọ jù ni, torí àwọn ti ṣe findings, àwọn mọ̀ pé ibùjókòó ọjà àwọn alọ́kólóhunkígbe, àwọn apanijayé, àwọn terrorist ló nájà yẹn. Àwọn òun náà dẹ̀ ló ń wá bọ̀ wọn ṣe báwọn aráàlú ni, àwọn aráàlú ni. Tí kúlé ò bá pani, tòde ò lè pani. Gbogbo operations táwọn people yẹn ń ṣe tí wọ́n ń succeed, àwọn èèyàn kan ń bẹ nínú ìlú tí wọ́n ń fún wọn ní intelligence. Màá sì rántí ọ̀rọ̀ alàgbà kan tó jẹ́ security expert. Ó ní tẹ́ bá rí bì kan tí àwọn terrorists tí wọ́n ti lọ operate tí wọ́n succeed, ó lè máa rí pé wọ́n ti ní àwọn informant káàkiri tí wọ́n ti ń bá wọn gather intelligence, bí wọ́n dẹ̀ ti wà ń bẹ̀ for sometimes, wípé the last thing, the last step tí wọ́n máa ń take, ó ní kí wọ́n lọ strike. The last thing nìyẹn. Ṣe rí pé serious problem wà? But how, báwo ni ìjọba ṣe fẹ́ ra àwọn people yìí conquer nígbà tá a bá tún máa wọn nǹkan tá à ń reintegrate wọn, tá a láà rehabilitate wọn, tá à ń dá wọn padà sáàrin ìlú? Now, táwọn aráàlú náà dẹ̀ rí, táwọn náà ti rí bí opportunity to make money, wọ́n ti rí bí ọrọ̀ ajé tiwọn, they are making money automatically. Láàrin àwọn aráàlú àtàwọn ọ̀daràn yìí, ìbáṣepọ̀ tó dán mọ́rán ń bẹ. Kódà èmi ní ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n pera wọn lágbààgbà lókè ọya, ọ̀pọ̀lọpọ̀ wọn náà ẹlẹ́bọ̀dé ni wọ́n. Àwọn míín náà ń bẹ ń Kwara yẹn náà tó yẹ pé ẹlẹ́bọ̀dé ni gbogbo wọn. They are working together pẹ̀lú àwọn terrorists. Torí ẹ̀, ọ̀rọ̀ ètò ààbò ti kọjá rádaràda. Ẹ̀yin ẹ wo ọ̀bọ̀bọ̀ Abba tí mo sọ̀rọ̀ ẹ̀. Wọ́n dẹ̀ lórí láyà, wọ́n ń pe Abba wípé àwọn monitor ẹ̀. Wọ́n láwọn ṣe kíni, àwọn monitor ẹ̀. Bọ̀bọ̀ yẹn wá ń gbọ̀n, ẹ̀rù ń bà á. He was so panicked pé ah, ìyẹn ni pé wọn ò tí ì bọ́. Ṣùgbọ́n inú mi dùn pé ní wọ́n ti report ọ̀rọ̀ yẹn fáwọn DSS. Ṣèbí nọ́mbà kan ni wọ́n fi pè é. Kí ni essence NIN tá a ṣe tí wọ́n lè track àwọn èèyàn yìí down? Gbogbo àwọn èèyàn ń lo, wọ́n ń lo social media. Ẹ̀yin ẹ̀wọ̀ àwọn tí Boko Haram eléyìí tí wọ́n láwọn fẹ́ gba 5 billion lórí àwọn èèyàn 416 táwọn lọ jí kó. Ṣe bórí platform kan ni wọ́n post ẹ̀ sí? Kì í ṣe pé wọ́n jù ú lẹ̀ látọ̀run. Why táwọn ẹ̀ṣọ́ aláàbò tí wọ́n lè track gbogbo àwọn people yìí? Kí ni? Ṣebí nọ́mbà ni wọ́n fi pe Abba. Ah ah, nọ́mbà yẹn wà register. Tí ò bá wà register, kò lè ṣiṣẹ́. Why? Ṣùgbọ́n téèyàn kan bá sọ̀rọ̀ lórí social media ń sìn, wọ́n á ló bújọba, kíákíá wọ́n ti sáré track ẹ̀ down. Mélòó mélòó làwọn ọ̀daràn tí wọ́n ń lo nọ́mbà, tí wọ́n ń lo social media, tá a dẹ̀ rí wọn mú? Ẹ̀yin èèyàn, eléyìí mo tún rí tó tún jọ mí lójú o. Ọlọ́run ni kó gbà wá o. Tẹ́ bá ń gbọ́, ọ̀rọ̀ ti dójú ẹ̀, ó ti dójú ẹ̀. Ṣùgbọ́n àdúrà mi fún gbogbo ẹ̀yin tẹ́ ń wò wá lórí ìkànnì ni wípé ẹ ní lùgbàdì o, èmi náà sì ní lùgbàdì. Gbogbo ẹbí ara yín, gbogbo àwọn oníjọ lùgbàdì láṣẹ Èdùmàrè. Ààbò Ọlọ́run yóò dájú lórí wa. Ẹ já ọ̀rá fi ilẹ̀ báyìí. Tá a bá tún ti ráwọn nǹkan míì tó tún wọ́ tí ká tún share pẹ̀lú yín, á tún gbìyànjú ká tún update yín. Ẹ ṣeun tẹ̀ ń wò wá. Á pàdé láìpẹ́ láì jìnnà.